Ọba wọn ni.
Splash FM, ọba wọn ní ṣe.
Àmọ́rọ̀ jáde nú ọ̀rọ̀ la fi ṣètò tó lápẹ̀rẹ̀.
Splash FM, ọba wọn ní ṣe.
Ọba wọn ni.
Splash FM, ọba wọn ní ṣe.
Splash FM Integrity Station.
Ó balẹ̀ bàgẹ́. Agbede yàjò yàjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ní Splash FM ti eléyìí tó yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wá ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kilẹ̀ gbígbí. Tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì figbá kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùnbí, ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni. Òní lọ́jọ́ ajé Monday, ọjọ́ 10 nínú oṣù kínní 2022 ni Monday 10/1/2022, òun ni déètì ní. Èní ni gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pátápátá ní tìbútòrò ìpínlẹ̀ Ògùn wá wọlé padà.
Wọ́n ti wọlé o.
Wọ́n ti wọlé o. Ṣé ẹ ti ń múra fáwọn ọmọ yín? Ṣé wọ́n ti wà nílé ẹ̀kọ́?
Ojú òpópónà ó ti ń bá láàárọ̀ yìí.
Àti rí ọkọ̀ lóòrọ̀ òní báyìí. Àkú wọlé àwọn ọmọ wa tó wọlé láyọ̀, ayọ̀ tòun ti dùnnú àti ààyè náà ni wọ́n tún fi padà wálé wá bá wa o. Wọn ò ní gbókù wọn wálé, ọkọ̀ ò ní kọlù wọn, ọ̀kadà ò ní kọlù wọn, ọpọlọ wọn túbọ̀ máa jí pépépé. Ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run tó fún Sólómọ́nì ní ọjọ́ òun ni Elédùà tún ṣetán láti sọ̀ ọ́ kalẹ̀ sórí àwọn ọmọ wa. Ọ̀rọ̀ ti jáde lóòrọ̀ ni, àṣẹ tẹ̀lé, ẹ̀rí báyìí ló kàn. Ẹni tó bá gba wòlíì gbọ́ yóò jèrè wòlíì, ṣùgbọ́n ẹni tó bá ní ṣùgbọ́n ọmọ mi quality ló ń ṣàdúrà, ó ń tọ̀hún ti sùn tí bàtà tí bàtà. Ẹ sàmí kẹ́ ẹ fọwọ́ méjèèjì bọ́jú tí ìfúntẹ̀dọ̀ ròyìn la kọ́dẹ́rì kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Ẹ mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti ró kogó ńkọ́ ni ọmọlúwàbí, àwa ò lo méjì tá a fi ṣe ti pé ká fi ka ìròyìn tí fún tẹ̀dọ̀ lọ. Níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹ lọ́sí tí gbọ́ ti yín. Táwọn wa máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn. Àyìnlá, ṣé ròyìn ló jẹ́ kí ìrẹ́ máa mí kanlẹ̀ báyìí?
Òjò pégún lánàá òde ò dáa. Àná nǹkan gbọ́ntọ́ yọ lánàá, gbọ́ntọ́ yọ lánàá.
Nǹkan yẹn.
Inú òun lẹ́tí máa dà mọ̀.
Ayé ẹ̀ ṣèyí tán.
Gbọ́ntọ́ yọ lánàá.
Àdópẹ́.
Àṣeyíṣẹ́ mi ní ká máa wí.
Àdópẹ́. Àdópẹ́.
Ọ̀pọ̀ lè ṣe rédíò wa lé lánàá, ó pọ̀ jù. Bá a ti pọ̀ tó kó là ń fò sí kó.
Àtúgbàmì ẹ̀yẹ.
Ẹ òun náà ni à ń fọ̀ tún gbà, à ń fò sí gbà. Gbogbo ẹ̀ láfi tó bá ń gbọ́.
Ẹ̀yẹ àdúgbò o.
Ká fọwọ́ wà ká fàjẹ̀ wà. Ká fò gèrègèrè ọwọ́ wa kọ̀.
Àdúpẹ́. IAS, àdúpẹ́.
Gbogbo ẹ̀ la fò wá débi.
1st January, àdúpẹ́.
Àgbà yẹn náà.
Àtúgbà yẹn náà.
ABL àgbà yẹn náà. Ẹyì
Ẹyì ṣé IS náà ló tún ní ẹyì? Ṣé lè ṣe ẹ̀wọ̀n náà ní ẹyì?
Àfi sọ́kọ̀ ni.
Àfi ń so pọ̀ ní lálàsopọ̀ lálàsopọ̀.
Ọba pèdèpèdè, ẹṣẹ àdúgbò ọyá aṣíwájú ohun gbogbo lọ́rọ̀ ní Ayọ̀mídìí Adétúnjì, Mr Quality lórúkọ tèmi.
Ó dùn gbogbo
Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, àǹfààní wà fún yín láti máa wò wá rekete o níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ àti wà online, Splash FM 1067. Thank you.
Ó dá ẹ̀wá ló pè ní kí owó wá wa wá ní ọ̀sẹ̀ yìí, kí ire gbogbo kó wá wa wá ní ọ̀sẹ̀ yìí.
Àṣẹ.
Ẹni tí bímọ tó ti tó kó fi rọ́pò owó èyí tó sì ń wojú Olúwa fọmọ kọ́mọ kó máa wá àyíwá báyìí, kó máa wá àyíwá báyìí.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà. Àṣẹ wà, Àṣẹ wà.
Gbogbo ẹnu ọ̀nà yàrá yín ọmọ ni, gbogbo ọdún pálọ̀ yín ọmọ ni, gbogbo orí àga yín ọmọ ni.
Ẹ̀yin Àyìnlá tẹ̀ ń wọ́ Ẹ̀yin.
Èmi ò wọ́ mọ̀, ọmọ mi wà nílé, mi ò wá wọn.
Pé kó tó àní kọ́lọ́n tó fi ọmọ sí.
Ẹ máa bí sí kẹ́ ẹ máa rẹ̀ sí, ẹ máa bí sí kẹ́ ẹ máa rẹ̀ sí, ẹ máa rẹ̀ sí. Ẹ kò ojúbọ yìí èèyàn wa lójú àárọ̀ yìí, ṣé dáadáa làbá yìí? Torí pé dáadáa làwa náà wà lápá ibi tá a wà yìí.
Àdọ́pẹ́. Àdọ́pẹ́.
Ẹ jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ táwọn ìwé ìròyìn tí wọ́n kó wá lójúmọ́ àárọ̀ yìí, wọ́n pọ̀ o, tọ̀yẹ́tọ̀yẹ́ ni wọ́n wọlé. Ẹja mú wọn kà lójúmọ́ àárọ̀ yìí.
Abájọ tó ìwọ suwẹ́tà.
Ah, suwẹ́tà ni o.
Ọjà.
Ó gba alámùdọ́rùn ni o.
Nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni, níbo ni ìròyìn mi àkọ́kọ́ tó ti jáde wá lóòrọ̀ ní ọjọ́ ajé mọ́yídè yìí? Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn The Nation, níbi tí ìgbìmọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti ń ṣe ńláyé. Wọ́n ní Buhari sẹ́yìn bàbá bàbá Ògúnlẹ̀ gìjà sí ìpínlẹ̀ Ògùn ní ọjọ́bọ̀ Thursday tó ń kọjá yìí ó, gbogbo tó ń bọ̀ yìí, tó ń bọ̀, tó ń bọ̀, tó ń bọ̀, ọjọ́ Thursday tó ń bọ̀ lọ́sẹ̀ tá a wà nínú èyí tí gbogbo èèyàn nípínlẹ̀ Ògùn ó máa sọ pé sẹ́yìn bàbá, sẹ́yìn Buhari sẹ́yìn dẹ̀ zuwa bàbá, tí bàbá náà máa sọ pé yóò wà, yóò wà, ọjọ́ ọjọ́bọ̀ Thursday tó ń bọ̀ yìí ni.
Kọ́lẹ́tì, ṣé bàbá ṣó sì ń jáwó gbòòrò ṣá?
Ah, jujuju.
Ṣé bàbá?
Ọ̀pọ̀ ọmọ ni ó jáwọ́ jù.
Èmi rò pé slang ti yí padà ni.
Ah, kò yí sẹ́ẹ̀jì sí wà ń ta.
Inú ìwé ìròyìn The Nation tó jáde lójúmọ́ àárọ̀ yìí, Ọ̀ṣínbàjò, bí Buhari ṣe ń bọ̀ ní Nàìjíríà, Ọ̀ṣínbàjò ti gbéra pa, ó do orílẹ̀-èdè Ghana, ó lọ ṣe nǹkan kan ni o. Kí ló lọ ṣe? Ìwé ìròyìn The Nation kọ́ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní, Alhaji Atiku Abubakar sọ̀rọ̀ látàrí ìpani nípa ẹ̀sìn eléyìí tó tún wáyé ní ìpínlẹ̀ Zamfara. Atiku ní kí làtíkù wí? Daily Post fìròyìn lélẹ̀, ẹ̀ gbọ́ ló rọ́ ni.
Ó lè pé níbi ẹ̀ ń fẹ́ gba níìnì. Ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí eléyìí tíjọba àpapọ̀ wọ́n tún ti lu agogo òkìlọ̀.
Kí ló wí?
Ṣe é rántí àìsàn ibà Lassa fever? Ìjọba àpapọ̀ ni ó tún ti rúgbó yọ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo àwọn èèyàn tí wọ́n sọ pé ó ní ó mà ti pọ̀, bó ṣe jẹ́ pé àwọn bíi 4,000 ó lé náà ní kíní òun ti fi ojú hàn lára wọn. Ẹ láàárọ̀ yìí.
Látàrí bí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí ASUU, bí wọ́n ṣe ń dún mọ̀húrú mọ̀húrú láti tún gùnlé ìyanṣẹ́lódì aláìní gbèdéke míì, wọ́n ní lónìí tí í ṣe ọjọ́ ajé Monday gan níjọba àpapọ̀ ṣèpàdé alágbára pẹ̀lú ẹgbẹ́ ASUU lórí àti wọ́nà àbáyọsọ́rọ̀ ìyanṣẹ́lódì tí wọ́n ń dún kókó ẹ̀.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ náà ni ọ̀gágun àgbà fún gbogbo àwọn ọmọ ológun orílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti ra àwọn ọmọ ológun orílẹ̀, ó ní gbogbo yín pátá ẹ máa bọ̀wọ̀ wọ́n ṣe àwọn olórí o. Ojú òpó ìròyìn Daily Post ló wà láàárọ̀ yìí.
Látàrí bí àwọn ẹ̀yà Haúsá lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe máa ń sọ kí àwọn làkọ́kọ́, àwọn sì wọ́n bí àwọn láti máa rule ní born to rule làwọn. Àbáríbẹ̀ ní láyé ẹ̀ lè fi ipò ẹ̀yà Ìgbò, ẹ̀ lè fi ipò wọn sí ẹlẹ́kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, alákọ̀ọ́kọ́ làwọn wọ, àwọn ò ṣetán láti gba ẹlẹ́kejì. Àbáríbẹ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn lórọ̀ òní, Vanguard ló fi ròyìn lélẹ̀.
Bí àwọn ọmọ ilé ẹ̀kọ́ ṣe ń wọlé lónìí, ìjọba ìpínlẹ̀ Kánò wọ́n ti ṣe òfin tó jẹ́ pé gbogbo àwọn ọmọdé náà ló bá wí nípínlẹ̀ wọn o. Wọ́n ní látà ẹnu ọ̀nà ilé ìtura hòtẹ́ẹ̀lì ló wá wọ̀ lọ, kí ló fẹ́ lọ ṣe? Ìjọba ìpínlẹ̀ Kánò òfin yẹn.
Rí bí ìjọba ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe ṣa gbogbo ipá tó wà ní ìkápá wọn láti ṣe àwọn òpópó. Ó ní ẹnikẹ́ni tí àwọn bá àwọn irúfẹ́ ẹni. Vandalize street light.
Àwọn àǹfààní tó wà níbẹ̀ pọ̀ yéye o. Ẹgbẹ́ ni yóò bá yín roko, dáko àti kórè. Tí yín ni kẹ́ẹ̀kan máa gbélé pawó. Ìdánilẹ́kọ̀ọ́ máa wà lórí bí ó ṣe máa tẹ̀síwájú nínú FFC. Ẹ wá darapọ̀ mọ́ wa lónìí kí ẹ máa jèrè gọbọi nínú iṣẹ́ ọ̀gbìn. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Frabjos Family Estate and Investment Limited tó wà ní Jídé Jones Way, beside Aira Kitchen, Òkèléwó, Abẹ́òkúta. Telephone 08058015535, 08058015535. Ẹ wá darapọ̀ mọ́ Frabjos Farmers Club lónìí fún ìlọsíwájú rere. Terms and conditions wà o.
Ẹni tó ṣe é fọkàn tán ló yẹ àgbẹ́kẹ̀lé, òun gan ló yẹ abádòwò pọ̀ tó bá jẹ́ ti iná tó ń lo agbára oòrùn. Ẹ mọ̀ wá jìnnà mọ́, Power from the Other Side ń bẹ́ ń kalẹ̀ láti mú ojúlówó jáde o. Solar àti inverter installation tí yóò mú kí iná dúró wá ń bí kọ̀ǹkéré fún àwọn ilé iṣẹ́ ní owó tí ò ṣẹ́ nílé egun ẹ̀. Power from the Other Side ń ta solar gadgets, batteries, panels, inverters, charge controller, solar iron, solar bulbs, mounting accessories ti dọ̀dọ̀ alẹ́ wọn. Power from the Other Side ń bẹ ní Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ ní ìsàlẹ̀ gbìyàn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta solar tó ṣe é fọkàn tán.
Ọdún tuntun dé pẹ̀lú àǹfààní ọ̀tun lórí àwọn nǹkan ọ̀tun. Iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited lórí àwọn ilẹ̀ wọn. Ìdá 50 lẹ́sẹ̀kẹsẹ̀ tí kò lábùlà. Ilẹ̀ Randa High Level, Ìkìrìkú Ìdán, Ọ̀yẹ́dàm Pressure Estate lórí 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn o. Tẹ́sí máa gba document yín àti àwọn ohun èlò ilé bíi plasma TV, iron, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ oko alábàtà, òṣèlè àti kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Ẹ bára plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, odidi lẹ́gbà sí i. 39 NTA Road, Àgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ọdún tuntun dé pẹ̀lú ohun ọ̀tun. Ó yá, ẹ jẹ́ káwa náà gbárùkù mọ́ káfí nǹkan ọ̀tun bẹ̀rẹ̀ ọdún tuntun. Ogúnjọ́ oṣù kìíní ọdún tá a wà gan làǹfààní yóò pin.
Ẹ̀gbọ́n, ta ni? Ta ni àníta ló sọ pé òun ò mọ̀? Wọ́n ń lé, wọ́n ń lé, wọ́n ń lé, wọn ò lè bá. Òtítọ́ inú, ìfẹ́ àti ọ̀yàyà, àpọ́nlé tí ò láfiwé. Àwọn òṣìṣẹ́ ilé ìta fóònù sí mọ̀ gan ló mára tóníbàárà pẹ̀sẹ̀. Ilé ìta fóònù sí mọ̀, ojúlówó pọ́nbélé làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà níbẹ̀. Àlùbáríkà ló gorí iṣẹ́ wọn. Òun ìbùkún Ọlọ́run tó múni là ló fà á tó fi jẹ́ pé ẹ̀dínwó tí ò láfiwé ní gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà ní sí mọ̀. Bí owó tó fẹ́ fi ra fóònù ò bá tí ì pèsè ọ lọ́wọ́, lọ́sàn wọn bá tó wà sílé ìta fóònù sí mọ̀. Lọ́wọ́ kan, wàá gba ẹ̀rọ wọ̀. Wàá máa wá sanwó tó kù ní san díẹ̀díẹ̀. Tó bá ṣe pé èmi lẹ́yìn ni, ilé ìta fóònù sí mọ̀ gan táyé ń gba tiẹ̀ yìí. Máa sọ fẹ́nìkan, máa tún sọ fẹ́nìkan. Ó yá, tún já jọ sọ fẹ́nìkan. Bí òkè téńté lókè ìléwó ni ilé ìta fóònù sí mọ̀ wà. Rí dájú pé òkè yẹn gan ló gbà lọ. Torí ilé ìta fóònù sí mọ̀ kankan ò sí ń sàlẹ̀. Lókè ìléwó, sí mọ̀ kan tún wà ní Láfẹnwá, ládojúkọ First Bank. Pé 09060846451. Sí mọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà, ká bẹ̀rẹ̀ sí ní máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò èyèrè, kí oníkálukú kó wa máa fetí kó o lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ òní lótùkù. Ìròyìn àkọ́kọ́ ilé tí èmi ó kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápá ọ̀dọ̀ tèmi bí tí ń sì máa hó ń pa tiẹ̀, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn The Nation, níbi tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti ń ṣe lálàyé pé gbogbo ètò ló ti tò láti gbàlejò ààrẹ Muhammadu Buhari, eléyìí tí ṣe ààrẹ.
Orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tá a wà nínú àyà ọjọ́ 4 sáà tá a wà yìí. Àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé ìròyìn sí gómìnà Dàpọ̀ Abíọ́dún, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, tó fi ìta, Ọ̀gbẹ́ni Kúnlé Ṣómọ̀ọ́rìn, níbẹ̀ ló ti ṣe láyé fáwọn oníròyìn lánàá ní ìlú Abẹ́òkúta tí ṣolúùlú ìpínlẹ̀ Ògùn wípé ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, wọn ti ṣetán láti gba àlejò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ní ọjọ́bọ̀ Thursday eléyìí tá a wà nínú ẹ̀ yìí. Àtẹ̀jáde alágbára tí wọ́n fi ìta kà sọ́wọ́ wájú wọn ní tó bá ti di nǹkan aago 10 gẹ́rẹ́gẹ́ ọjọ́bọ̀ Thursday, òun ní ìrètí wà ó wípé ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún yóò máa kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà káàbọ̀ sí ìlú Abẹ́òkúta níbi tí wọ́n ti gúnlẹ̀ tí interchange eléyìí tó mẹ́lú Abẹ́òkúta. Wọ́n ní èrèdí pàtàkì eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fi ń bọ̀ wá sí ìpínlẹ̀ Ògùn kò ṣe lórí àti wá ṣí àwọn àkànṣe iṣẹ́, àkànṣe iṣẹ́ àtàwọn àkànṣe iṣẹ́ ní ọlọ́kan òjọ̀kan eléyìí tí ìṣèjọba ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ti ṣe látìgbà tí wọ́n ti ń ṣèjọba ní ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú, wọ́n ní ètò àkànṣe iṣẹ́ àkọ́kọ́ eléyìí tí Buhari tí ó kọ́kọ́ bá wọn sí, òun ní ilégbèé kan eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n kọ́ sí agbègbè Kọ́bapẹ́. Wọ́n nígbà tí wọ́n bá kúrò ńbẹ̀, òun ni wọ́n tún lọ sí Òkè Mọ́sán láti lọ rèé sí ilégbèé kan eléyìí tí wọ́n pè ní Kings Estate Court eléyìí tó ń bẹ nílùú Abẹ́òkúta. Wọ́n ní yàtọ̀ fílẹ̀ yìí ńkọ́, Buhari ó tún tọ̀ ọ́ ṣàṣàṣàṣàṣà lọ sí òpópónà Mọ́sẹ̀ ìlú Ìjẹ̀bú Òde láti lọ rèé sí ìlú òpópónà eléyìí tó tún wà ní agbègbè Mọ́jọba Ẹ̀pẹ́ ní òpópónà ọ̀hún. Wọ́n ní wọ́n tún láǹfààní láti ṣí bákan náà. Àtẹ̀jáde ọ̀hún wá jẹ́ kó di mímọ̀ ìpè ẹni yòówù tó bá ní lọ́kàn láti wà níbi ètò pàtàkì ọ̀hún tí ó wà ní interchange, tí ó wáyé ní interchange ní Ṣàgámù, ìrètí wa ìpè irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó ti débẹ̀ ní nǹkan aago 9:30 òwúrọ̀, torí pé níwọ̀nba ìgbà tí Buhari bá ti dé láago 10 òwúrọ̀ ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, kò ní sí àyè fún ẹnikẹ́ni láti máa rìn gbèrègbèrè kí. Àtẹ̀jáde ọ̀hún wá kàdí ẹ̀ lẹ̀ wípé ẹni yòówù tó bá fẹ́ wà ńbẹ̀, ó gbọ́dọ̀ ní ẹ láìrò kọ̀ọ̀kan láti ní i dájú pé gbogbo àwọn ìlànà àti ètò tó ní í ṣe pẹ̀lú ìbọ̀wọ̀ fún àjàkálẹ̀ àrùn COVID-19 òun ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé níbi ètò pàtàkì ọ̀hún o. Nation ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ẹ ká máa tètè sọ fún Roland Mọ́ẹ̀rà ọ̀rọ̀ pé bóyá máa ń pẹ́ lé òsì ẹ kó tètè gbéra.
Àyírọ̀, Aago Aago 4 lòun ti gbọ́dọ̀ débẹ̀.
kó gbéra pa. Ló ti gbọ́dọ̀ wà ńbẹ̀.
Ráyè jókòó, torí tó bá yẹ pẹ́ kò ní ráyè.
Kò ní ráyè jókòó.
Kọ́ máa bọ̀ ń dú ẹ̀ jáde.
Ọ̀rọ̀ pé mo jẹ́ nna gègé kò kọ́ ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Àwọn security Buhari ò mọ iná gègé o.
Ẹ já lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ náà ló ń jẹ́ kó máa yé wa o. Ọ̀ṣínbàjò ti gbéra pa odò orílẹ̀-èdè Ghana láti lọ bá wọn péjọpọ̀ síbi ìpàdé kan tí wọ́n fẹ́ jẹ́ ti alásọyépọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Mali. Gẹ́gẹ́ bá ti ìròyìn kà á gbọ́ pé igbákejì ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà Yẹmí Ọ̀ṣínbàjò lánàá, òun náà ló ti gbéra pa kúrò nílùú Àbújá, ó di ìlú Accra, olúìlú orílẹ̀-èdè Ghana, láti lọ ṣojú ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà níbi àkànṣe ìpàdé ìfikùnlukùn kan eléyìí tí àwọn olórí láwọn orílẹ̀-èdè eléyìí tó wà ní ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ ECOWAS tí wọ́n ti jọ fẹ́ sọ̀rọ̀ papọ̀. Àgbọ̀ pé kókó ọ̀rọ̀ tí wọ́n máa sọ òun náà ni ọ̀rọ̀ láti wá ìyọjú sí rògbòdìyàn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè olómìnira ti Mali. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Láolú Àkàndé bó ti sọ lánàá, gẹ́gẹ́ bó ti sọ, oníṣẹ́ rí ìpàdé tí wọ́n máa bẹ̀rẹ̀ lónìí ọ̀hún, òun náà ló máa dá lórí ibi tí wọ́n fi ọ̀rọ̀ tì sí láwọn ìpàdé tí wọ́n ti ṣe sẹ́yìn. Ó ní àwọn aṣíwájú lẹ́ni adúláwọ̀ tí wọ́n ṣèpàdé, ọ̀rọ̀ tí wọ́n sọ lórí orílẹ̀-èdè Mali àti orílẹ̀-èdè Guinea, òun náà ló máa tẹ̀síwájú tí wọ́n máa gbé sọ. Ó ní tẹ́ ò bá gbàgbé, lọ́dún 2021, Ọ̀mọ̀wé Ọ̀ṣínbàjò ó ti bá wọn ṣe ìpàdé kan papọ̀ láwọn olórí nílẹ̀ adúláwọ̀ lórí ọ̀nà tí wọ́n máa fi wá ìyànjú sí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè méjèèjì nípa ti yíyan olórí. Ó ní lọ́jọ́ 8 oṣù kẹsàn-án ọdún tó kọjá, igbákejì ààrẹ ó bá wọn péjọ níbi ìpàdé kan tí wọ́n ṣe lórí ẹ̀rọ ayélujára láti wá ìyanjú sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Guinea. Ó ní ibẹ̀ gan ni wọ́n ti gbé òfin gbàù lu orílẹ̀-èdè Guinea àti àwọn ológun eléyìí tó gbàjọba ń bẹ̀. Ó ní kò tọ́ síbẹ̀, ní ọjọ́ 16 oṣù kẹsàn-án yẹn náà, òun náà ní igbákejì ààrẹ ló tún bá wọn péjọ síbi ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ olórí ìṣèjọba níwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ ECOWAS. Ó ní níbẹ̀ náà ni wọ́n ti sọ̀rọ̀ àti sèríà gidi tí wọ́n máa dá fún àwọn tí wọ́n gbàjọba lórílẹ̀‐èdè Guinea àti orílẹ̀‐èdè Mali. Ó wá ní eléyìí tí wọ́n fẹ́ lọ ṣe yìí, ìpàdé ẹlẹ́ẹ̀kẹta ni o tí wọ́n máa ṣe nílùú Accra. Ó ní níbẹ̀ gan ni wọ́n ti máa bójú wò Ìgbà àti ọ̀rọ̀ Mali àtọ̀rọ̀ Guinea, ìgbésẹ̀ wo ló tún kọ̀ lórí ẹ̀? Ọ̀ṣínbàjò ló jẹ́ pé kò dá lọ o, ṣé ọmọ ọba kì í dárí kọ́ ràjò. Àgbẹ̀ pé alákòóso lábẹ́lé fọ́rọ̀ ilẹ̀ òkèrè, Ambassador Zubairu Dada, ó tẹ̀lé Ọ̀ṣínbàjò lọ o. Ó dọjọ́ Sunday kí wọ́n tó padà sílùú Àbújá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ó wà inú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú. Wọ́n ní látàrí ìpani nípa ẹ̀sìn eléyìí tó wáyé ní ìjọba ìbílẹ̀ Bukuyu tòun ti ìjọba ìbílẹ̀ Anka, àwọn ìjọba ìbílẹ̀ méjèèjì yìí, ìpínlẹ̀ Zamfara òun ló fìkàlẹ̀ sí. Wọ́n ní igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, eléyìí tó tún ìgbà kan rí díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, òun ló ti ṣe lálàyé pé ìgbésẹ̀ eléyìí tó ń wáyé ní apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa pani nípa ẹ̀sìn yìí, ó mà yẹ kí ìṣèjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyé lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari kí wọ́n tètè wọ́nà àbáyọ sọ̀rọ̀ ìpani nípa àyà tó ń wáyé lójoojúmọ́ yìí, kó tó di pé àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé gbowó, kó tó di pé wọ́n sọra wọn dọba ní apá àríwá léde Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí Alhaji Atiku Abubakar tó fi ìta lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀ ló ti ṣe lálàyé pé kó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí burú tó àákótá wàyé, òun ló yẹ kí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari kí wọ́n ti tètè wọ́nà àbáyọ sí ọ̀rọ̀ ìpani nípa àyà tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ọwọ́ ẹ̀hẹ̀rẹ̀ yẹn eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tòun ti ìṣèjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi mú ìpani nípa àyà yìí, òun ló ń ṣokùnfà tí wàhálà yìí tó fi ń kẹjú bí iná ẹ̀rùn ní apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n níṣẹ́ ìrántíṣẹ́ ìgbàgbé àbẹ́yìí ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí ìpè ní ọjọ́ 6 oṣù kéní ọdún tá a wà nínú èyí gan, òun ni àwọn ikọ̀ alákatakítí ẹ̀sìn ni wọ́n yabo agbègbè tí wọ́n ń pè ní Bukuyu tẹ́lẹ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ Zamfara, tí wọ́n sì pa àwọn èèyàn lógúnlógún, tí wọ́n pa àwọn èèyàn àìmọye. Wọ́n nígbà náà òun ni wọ́n tún dáná sun ẹgbàágbèje dúkìá. Wọ́n nígbà tí Àtíkù Abubakar máa wá kà sọ́wọ́ wájú, wọ́n ní Buhari, ìṣèjọba àpapọ̀, ẹ túnbọ̀ fi kún akitiyan yín lórí ẹ̀ka ètò ààbò tó ń wò yóríyórí bí ọmọ ilé ìwé tó wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ yìí, torí pé tẹ́ ẹ bá kọ̀ láti ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò, àfàìmọ̀ kó má jẹ́ pé ibi tí ò tí ì dé òun ní ẹ̀ka ètò ààbò tó mẹ́ẹ̀ òun yóò tún wá máa tàn dé ní orílẹ̀-èdè Nàìjíríà. Daily Post ló fi ìròyìn lélẹ̀.
Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ìjọba àpapọ̀ ti lu agogo kìlọ̀, wọ́n lọ́mọ Nàìjíríà, ẹ máa ṣọ́ra o, àìsàn ibà lásà eléyìí tá a rò pé ó ti lọ́lẹ̀, ó tún ti padà dé sáwùjọ wa, bó ṣe jẹ́ pé èèyàn 192 ló ti gbẹ̀mí lára ẹ̀, tó sì jẹ́ pé àwọn tó ti ní ní Nàìjíríà báyìí wọ́n jẹ́ 4,258, gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka àgbọ̀ ìpè àjọ ìjọba àpapọ̀ tó ń rí sí ìdẹ́rọ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá, òun náà ni wọ́n tún ti kéde o wípé gbogbo ọmọ Nàìjíríà o, etí yín mélòó ṣe rí àìsàn ibà lásà eléyìí tá a rò pé kò sí Nàìjíríà mọ́, ó tún ti rúgbó yọ o, bó ṣe jẹ́ pé èèyàn tó ti ní ní Nàìjíríà báyìí wọ́n jẹ́ 4,258, 4,632. Wọ́n ní inú àwọn èèyàn yìí, òun náà ló jẹ́ pé èèyàn 92, 102, òun náà ló ti gbẹ̀mí lára ẹ̀, gẹ́gẹ́ bí àjọ náà bí wọ́n ti sọ inú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi jẹ́ síta nílùú Àbújá lánàá. Ibẹ̀ náà ni wọ́n ti kìlọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà ipò ọmọ Nàìjíríà, ẹ dákun o, ibà òun náà lọmọ Nàìjíríà máa kọ̀rò pé ibà lásán ló ń ṣòun kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi nǹkan jáde o. Wọ́n ní ọwọ́ ibà ló kọ́ máa nà wá, lẹ́yìn yẹn orí fífọ́ tẹ̀lé, ó lè máa dàbí pé lẹ́yìn yẹn gbogbo ara dàbí pé ó rẹ̀ èèyàn lára jù, táwọn obìnrin á máa wò pé àbí mo lóyún ni, tọkùnrin á máa wò pé kí ló ṣubú tẹ̀mí. Wọ́n ní lẹ́yìn yẹn ikọ́ ló máa tẹ̀lé o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, wọ́n ní gbogbo èèyàn tó bá ti rí àwọn àpẹẹrẹ báyìí, ẹ má dùn ó wò ó kẹ́ ẹ sọ pé ibà ló ń ṣe yín, ẹ má sọ pé ẹ máa lọ rògùn fúnra yín o, rẹ́irẹ́i ẹ máa lọ sílé ìwòsàn kẹ́ ẹ lọ ṣe àyẹ̀wò tó fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Wọ́n ní ẹ wò ó, ọdún 2016 láti gbúròó ibà alásàgbẹ̀yìn lórílẹ̀‐èdè Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé ó gbẹ̀mí lára ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n ní lọ́dún 2019, wọ́n ní kì í kú ṣe pé kò yọ èèyàn 4,004, 796, òun náà ni wọ́n sọ pé ó ní kinní òun lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kò sẹ́ni tó kú gbà yẹn. Wọ́n ní lọ́dún 2020, àwọn èèyàn tó lé ní 1,000, òun náà ni wọ́n sọ pé wọ́n ní kinní ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n oníkálukú wọ́n tètè falẹ̀ mọ́ ni o, ṣùgbọ́n lọ́dún yìí kinní ọ̀hún ó tún rú gọ́gọ́ yàtọ̀. Wọ́n wá rọ gbogbo èèyàn pé ẹ dákun o, tẹ́ ẹ bá ti ń ṣàkíyèsí.
Sí àwọn ohun tá àpẹẹrẹ eléyìí tá a kà lẹ́ẹ̀kan, ẹ tètè kẹ́ ẹ tètè wá ìyanjú sọ̀rọ̀ ara yín, ẹ lọ ṣe àyẹ̀wò tó dáa. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ti wọ̀ lára, ẹ̀jẹ̀ á máa jáde ní o, inú etí, inú ojú, inú mú àti ní ẹnu wọn àti gbogbo bí tí ihò bá wà lára àwọn ènìyàn. Wọ́n ní bẹ̀lẹ̀jẹ́ ti máa jáde. Wọ́n wá rọ gbogbo àwọn ènìyàn láwọn ìpínlẹ̀ tá a fẹ́ kà yìí. Wọ́n ní ẹ wò ó, ó ti pọ̀ láwọn ìpínlẹ̀ yìí o, torí pé ó ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn ń bẹ̀. Wọ́n ní nípínlẹ̀ Èdó, èèyàn 15 ló ti jọ́lọ́hun ọba nípè látàrí àrùn yìí. Ìpínlẹ̀ Bauchi, èèyàn 12. Ìpínlẹ̀ Taraba, èèyàn 12. Ìpínlẹ̀ Ebonyi, èèyàn 9. Ìpínlẹ̀ Kaduna, èèyàn 4. Ìpínlẹ̀ Enugu, èèyàn 1. Ìpínlẹ̀ Nasarawa, èèyàn 2. Wọ́n ní ẹ dákun o, kó tó di kó tàn káàkiri, ẹ tètè lọ ṣètọ́jú ara yín. Ó wà inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní mọ́. Wọn ní má foko bàbá mi dọ́nà, ọjọ́ kan báyìí òun lè yàn kọ́. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, ló ti ṣèkìlọ̀ alágbára fún àwọn afọ́ọ̀pá tòun ba iná ọba jẹ́ eléyìí tó wà ní òpópónà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ẹni yòówù eléyìí tí ọwọ́ bá tẹ̀ tí òkété bá bọ̀rù mọ́ lọ́wọ́ pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò sí iṣẹ́ méjì tóun ń ṣe ju pé kó máa ba àwọn náà òpópónà eléyìí tí àwọn ti ṣe lábẹ́ ìṣàkóso tó ń bẹ lóde nípínlẹ̀ Ògùn lọ́wọ́. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó máa múra lẹ̀ láti lọ sọ́gbà ẹ̀wọ̀n ni, torí pé ìjọba yìí ò ní pèsè bẹ̀gbà láti rán ẹni yòówù tó bá ba iná òpópónà tó ń pè ní street light tó bá bà á jẹ́ lẹ́wọ̀n ní ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde alágbára eléyìí tí ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún tó fi ìta lánàá nígbà tó ń sọ̀rọ̀ níbi ìsìn pàtàkì kan tí wọ́n fi rántí àwọn ọmọ ológun eléyìí tó ti sùn lójú ìjà fún ti ọdún tá a wà nínú èyí léyìí tó wáyé ní ilé ìjọsìn St Cathedral Church tó ń bẹ ní Aké ní ìlú Abẹ́òkúta tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún ló ti fi ìkìlọ̀ alágbára léde wípé ìṣèjọba tó ń bẹ lóde ní ìpínlẹ̀ Ògùn láàkọ́tà wàyé, wọ́n ti ṣe gbogbo ipá tó wà ní ìkápá wọn láti ṣe àwọn iná òpópónà sí ìlú agbègbè òpópónà mọ́sọ̀ọ̀sẹ̀ ìlú Ṣàgámù lọ sí Ṣìún. Wọ́n ní ṣe rí àwọn òpópónà tí àwọn ṣe yìí, àwọn ṣe fún ìgbẹ́jẹ́gbádùn àwọn olùgbé ní ìpínlẹ̀ Ògùn, àwọn ṣe fún ìgbẹ́gbádùn àwọn arìnrìnàjò nígbà tó bá di lọ́wọ́ olóru àti lálẹ́ ni. Wọ́n ní ẹnikẹ́ni yòówù tóun bá wá gbà á lérò láti máa ba àwọn òpó tòun ti àwọn iná yìí jẹ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí òkété bẹ́ẹ̀ bòrù wọn lọ́wọ́, àjẹ́ pé kò sí méjì kò sí méjì, ọgbà ẹ̀wọ̀n sòòsè òun ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní ò lọ. Platform Times ló fi ròyìn yẹn lélẹ̀.
Inú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà láti rí ilé ìtúsọ pé ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ NDLEA ó ti ba bàbá àgbàlagbà kan àti ẹnìkan tó jẹ́ ayédèrú ẹ̀ṣọ́ aláàbò lórí pé ohun tí wọ́n kó wọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ṣokoléètì àti ohun jíjẹ àwọn ọmọ kéékèèké tó dẹ̀ jẹ́ pé oògùn olóró ti wà nínú rẹ̀, òun náà ni wọ́n rú gọ́gọ́ wọlé. Gẹ́gẹ́ bá a ti rí, àjọ eléyìí tí ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀-èdè wa Nàìjíríà, NDLEA, ni wọ́n sọ pé ọwọ́ àwọn ti ba bàbá kan o, ọmọ ọdún 86, 76 years old, tí wọ́n porúkọ rẹ̀ ní Ọ̀ságé Robert. Wọ́n ní ẹ̀sùn tí wọ́n fi kàn ní pé àwọn ohun jíjẹ táwọn ọmọdé àtàwọn obìnrin kùdùn láti máa kó jẹ, ṣokoléètì àtàwọn cookies kan, òun náà ló kó wọlé láti orílẹ̀-èdè Canada sórílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Edo ló ti fẹ́ lọ́ọ́ máa ta. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ọwọ́ àwọn tún bá ayédèrú ẹnìkan tó pera rẹ̀ ní òṣìṣẹ́ aláàbò, ṣùgbọ́n tó jẹ́ pé òfegè aláàbò ní Godwin Ilebare, eléyìí tí àwọn èèyàn ń pè ní Edwin Agbon. Wọ́n nítorí ẹ̀ṣẹ̀ kan náà lòun náà ṣẹ̀. Ẹni tó jẹ́ alukoro àjọ NDLEA, Fẹ́mi Babafẹ́mi, ló sọ̀rọ̀ náà lánàá. Ibẹ̀ ló sọ pé bàbá àgbàlagbà náà tó jẹ́ pé ó ti ní ọmọ ọmọ táwọn èèyàn tí wọ́n ń porúkọ rẹ̀ ní Old Soldier, òun náà ní ọwọ́ bà lọ́jọ́ 7 oṣù kínní ọdún tá a wà nù rẹ̀ yìí, ìyẹn ní ọjọ́ Ẹtì tó kọjá yìí ní Ẹ̀gọ́. Wọ́n níbẹ̀ ni wọ́n ti mú o. Wọ́n ní igbó ni wọ́n kọ́ mu fún ikú. Bàbá náà ń tagbó, àgbàlagbà tó ń tagbó. Wọ́n wá ní kò mọ́ síbẹ̀. Wọ́n ní Godwin ló jẹ́ pé ó gba àwọn ọjà kan láti orílẹ̀-èdè Canada ni. Wọ́n ní iléeṣẹ́ kan tó ń gbé ọjà ló gbé ọjà náà dé Nàìjíríà. Wọ́n ní bọ́ ti gbèdé bó ṣe tọwọ́ bọ̀wé ipò òun gba ọjà yìí báyìí, òun náà làwọn òṣìṣẹ́ àjọ NDLEA ni wọ́n bá ara gbá ipò ọbẹ̀ dẹ́kun ọjà tẹ́ ẹgbẹ́ jẹ́ káyẹ̀ wò. Ó nígbà tí wọ́n tún wò ló jẹ́ pé àwọn ṣokoléètì tó jẹ́ pé ẹni bá jẹ́ bí ẹni tó mọ ògùn olóró, òun náà ni wọ́n bá nu ọjà rẹ̀. Ọwọ́ ti bà á. Ó wà inú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní bákan náà, ẹ jẹ́ kí n tó tọ́ kó di rẹ́rẹ́ mò ń lọ sí ìpínlẹ̀ Ondo. Wọ́n ní àjọ elétò ààbò alájùmọ̀ṣepọ̀ eléyìí tá a mọ̀ sí Àmọ̀tẹ́kùn, òun ló ti ṣe é lálàyé wípé ní nǹkan ọ̀sẹ̀ 2 sákòtà wàyé, ọwọ́ àwọn ti ti 600, 600 àwọn èèyàn tó jẹ́ ọ̀daràn paraku. Wọ́n ní bẹ́ẹ̀ yàtọ̀ fẹ́lẹ̀ yìí ń kọ́, àwọn ọkọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí iye rẹ̀ tó ti tó 550, 550 cars, òun lọ́wọ́ àwọn ti tẹ̀ tí àwọn sì ti gbẹ́sẹ̀ lé ní ìpínlẹ̀ Ondo. Àtẹ̀jáde alágbára eléyìí.
Tí adarí àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, Alàgbà Adélẹ́yẹ Adétúnjì, eléyìí tó fìtà ní ìlú Àkúrẹ́ tí solúlù ìpínlẹ̀ Ondo ló ti ṣe lálàyé. Wọn ní nǹkan ọ̀sẹ̀ 2 eléyìí tá a wà yìí sí àkọ́kọ́ yìí ní ìpínlẹ̀ Ondo, àwọn ọ̀daràn lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn ọ̀daràn paraku eléyìí tó jẹ́ pé gbogbo ìwà tí wọ́n wù ní ìpínlẹ̀ ọ̀hún òun láti máa domi àlàáfíà agbègbè àti gbogbo ìgbèríko ní ìpínlẹ̀ Ondo láàmú. Wọn ní ọwọ́ àwọn ti tẹ̀ wọ́n o. Ní kété eléyìí tí ọwọ́ àwọn ti tẹ àwọn èèyàn tó tó 600 níye, 600, òun làwọn ò bẹ̀sùbẹ̀gbà láti bẹ̀rẹ̀ sí ní máa bá wọn ṣẹjọ́, láti máa wá wàhálà lọ́lọ́kọ̀ òjọ̀kan kù wọ́n wájú lórí àti lè jí àríkọ́gbọ́n fún ẹni yòówù eléyìí tó bá yẹ pé ìwà tó wọ̀ láàyò ní ìpínlẹ̀ Ondo ni láti máa da omi àlàáfíà ìlú rú. Adétúnjì eléyìí tí jíjẹ ọ̀gá àgbà àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo wà kà sọ́wọ́ wájú pẹ̀lú ìkìlọ̀ alágbára fún ẹni yòówù tó bá fẹ́ wọ ìpínlẹ̀ náà pẹ̀lú èròǹgbà láti máa domi àlàáfíà ìlú rú, ìdí kó tún èrò rẹ̀ ká ó. Bẹ́ẹ̀ ló tún ṣèkìlọ̀ fún àwọn olùgbé àti ọmọ bíbí ìpínlẹ̀ Ondo pé ẹni tó bá ní lọ́kàn láti máa jẹ́ agbódegbà fún àwọn ọ̀daràn tàbí àwọn ajínigbé ní ìpínlẹ̀ Ondo, kó tún èrò rẹ̀ pa ó, torí pé ẹni yòówù tí ọwọ́ àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ ọ̀hún bá tẹ̀ pé ó jẹ́ agbódegbà àbó ń gbẹ̀yìn bẹ́gbọ́jẹ́ fún ìjọba ìpínlẹ̀ Ondo, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ àwọn ò ní bẹ́sọ̀bẹ́gbà láti fojú ẹ̀wù náà òfin kó lè jẹ́ àríkọ́gbọ́n fẹ́ni yòówù ni o. Daily Post ló fi ròyìn yẹn lélẹ̀.
Ojú òpó ìròyìn Platform Times tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ìpínlẹ̀ Kano náà ló gbé wa lọ. Ìjọba ìpínlẹ̀ Kano wọ́n ti fi òfin de mímu ṣíṣà ní ìpínlẹ̀ Kano. Bákan náà, àwọn ọmọdé wẹ́wẹ́ wọ́n náà wọn ò gbọ́dọ̀ rí wọn wò ní ẹnu ọ̀nà ilé ìtura. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka àgbọ̀ pé ìgbìmọ̀ amúṣẹ́ṣe kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Kano, òun náà ni wọ́n ti kà síta o. Ipò ti dèèwọ̀ nípínlẹ̀ Kano báyìí fún tọmọdé àtàgbà láti máa fa èéfín símú tó ń bá ẹnu jáde tó ń rú tútú, eléyìí tá a mọ̀ sí ṣíṣà ní ìpínlẹ̀ Kano. Wọ́n ní láti àkókò ìlọ òfin ti wà eléyìí tó ti dé káàkiri o, ipe gbogbo ilé ìtura, gbogbo bí ìgbafẹ́, àwọn ilé ọtí, ibi táwọn èèyàn ti ń ṣe fàájì, wọn ò gbọdọ̀ rí ṣíṣà lẹ́nu ẹnikẹ́ni nípínlẹ̀ Kano mọ́ láti àkókò ìlọ. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ amúṣẹ́ṣe tí ìpínlẹ̀ Kano tí wọ́n gbé kalẹ̀, Báfá Babadan Agudi, òun náà ló sọ̀rọ̀ di mímọ̀ ìyẹn lánàá níbi tí wọ́n ti ṣe ìpàdé kan pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ àwọn ni wọ́n ní ilé ìtura, tí wọ́n ní ibi ìgbafẹ́ àti ilé fàájì gbogbo ìyẹn ní ìpínlẹ̀ Kano. Ibẹ̀ ni wọ́n ti sọ fún wọn o ìpè láti àkókò ìlọ ṣe rí àtọmọdé àtàgbà eléyìí tó wà ní ìpínlẹ̀ Kano, a ò gbọ́dọ̀ rí ẹnikẹ́ni kó wá máa fa ṣíṣà ní ìpínlẹ̀ Kano, torí pé ẹni tí ọwọ́ bá bà, ìjọba bá ṣẹjọ́ ni o. Wọ́n tún wá sọ pé kò mọ́ níwọ̀n bẹ́ẹ̀. Ṣe wá rí àwọn ọmọdé eléyìí tó jẹ́ pé fòròfòrò ni wọ́n wọlé ìtura jáde ní ìpínlẹ̀ Kano, ó ti dèwọ̀ láti àkókò ìlọ o. Ọmọ tọ́jú orí rẹ̀ bá sì kéré eléyìí tá a bá mú ipò wọnú òtẹ́ẹ̀lì, ṣe rí àtọmọ bẹ́ẹ̀ àti àwọn òbí rẹ̀ níjọba máa gbé. Wọ́n ní kò mọ́ níyẹn nìkan, àtúwárí ọmọ kékeré eléyìí tó jẹ́ pé ó wá ń fa ṣíṣà, ṣe àtúwárí ẹjọ́ tiẹ̀ pẹ̀lú ìjọba ó máa gbòòrò gan ni o. Wọ́n ní kì í ṣọmọ yìí nìkan, àti òbí tó bí níjọba bá ṣẹjọ́ pàápàá. Wọ́n ní kò mọ́ níbẹ̀. Ṣe wá rí káwá máa wẹ̀ inú omi tá a mọ̀ sí swimming pool, kó wá jẹ tọkùnrin àtobìnrin lẹ máa bá nu pool tí wọ́n wẹ̀ papọ̀, ó ti dèwọ̀ ní ìpínlẹ̀ Kano. Ẹni bá fẹ́ wẹ̀ kó gba balùwẹ̀ rẹ̀ lọ́kọ́ lọ wẹ̀. Ẹni bá sì mọ̀ pé inú odò alátọwọ́dá tá a mọ̀ sí swimming pool ibẹ̀ lòún ti fẹ́ wẹ̀, kó dá nìkan wẹ̀wẹ̀ rẹ̀ ní o. Kò sọ̀rọ̀ pé ọkùnrin àtobìnrin wọ́n wá ń ṣe yàrá yòlò inú swimming pool ní Kano, ó ti dèwọ̀. Wọ́n ní bákan náà, àjọṣepọ̀ ọlọ́kùnrin sọ́kùnrin, olóbìnrin sóbìnrin, ẹni ọwọ́ bá bà ipò dọ́rù rẹ̀ wò ní ìpínlẹ̀ Kano, ó ti rúgbìn oyin ìjọba o. A gbọ́ pé àwọn ìgbìmọ̀ náà ni wọ́n sọ pé ṣe rí àwọn DJ eléyìí tó jẹ́ pé fòròfòrò náà ni wọ́n máa ń gbé ẹ̀rọ wọn káàkiri, wọ́n ní ó ti dèwọ̀ nípínlẹ̀ Kano báyìí. A ò gbọ́dọ̀ rí DJ kankan níbi tí wọ́n ti ń ṣayẹyẹ ìgbéyàwó tá a mọ̀ sí wedding ní ìpínlẹ̀ Kano. Wọ́n ní bákan náà, DJ kò gbọ́dọ̀ wà láwọn bí wọ́n ti ń ṣayẹyẹ gbogbo, event center ní gbogbo ìpínlẹ̀ Kano. Wọ́n nítorí àwọn ọmọ DJ yìí ni wọ́n ń tẹ orí tẹkùtẹ̀ eléyìí tí ò yẹ kó máa wà láàrin ìgboro, tó ń ba àṣà jẹ́, tó sì ń bẹ̀sìn jẹ́, ni wọ́n ń tẹ sí gbogbo èèyàn. Wọ́n wá sọ pé gbogbo bí ayẹyẹ gbogbo nípínlẹ̀ Kano láti àkókò ìlọ, láti aago 11 alẹ́, ẹ ò gbọ́dọ̀ ṣiṣẹ́ kọjá aago 11. Gbogbo àríyá tẹ bá fẹ́ ṣe tó bá da aago 11 alẹ́, kílẹ̀kùn ó ti mọ gbọ́n kó níbẹ̀. Àwa gbọ́ pé lẹ́yìn tí wọ́n kélé ìjáde, òun náà ni gómìnà Abdullahi Ganduje ó bá kó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, ó kó jáde. Ó lẹ́yìn kọmitì ìgbìmọ̀ tá a gbé kalẹ̀ yìí, ẹ gbọ́kọ̀ kẹ́ ẹ.
Fi máa ṣiṣẹ́ yín, ẹ máa ní gbogbo ìpínlẹ̀ Kánò ká. Ibi wọ́n bá ti rúfin, ẹ gbé wọn wá kíjọba ó bá wọn ṣẹjọ́ ni. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Platform Times láàárọ̀ yìí.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta.
Yes, kẹ́ o. Ẹ̀gbá la wà.
Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní wà fún yín láti máa wò wá rékété níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa. Kìkìdá kẹ́ẹ̀tọ́ ṣàṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook, kẹ́ẹ̀tẹ́ Splash FM 1067, Splash FM 1067 rékété lẹ́ẹ̀ máa wo Mr Quality àtàyìnlá ìgbà ní apẹ́sẹ̀ mi. Ó yá, ẹ jẹ́ kí n mú yín rìnrìn àjò ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti inú ìwé ìròyìn Punch, kí n tún tọ́ ṣàṣàṣà lọ sínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní. Wọ́n ní ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Lucky Ìràbọ̀, ó ti ṣe lálàyé. Wọ́n ní ṣe rí ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó ń ṣòjòjò tó bẹ́ẹ̀ gẹ́lẹ́ àkó yìí tí ilẹ̀ Nàìjíríà fi dùn ún gbé dùn ún sùn mọ́, kò ní pẹ́ di ohun ìgbàgbé lórílẹ̀‐èdè yìí o. Insecurity will become history in Nigeria soon. English, Lucky Ìràbọ̀.
Amen.
Ṣàdúà ni.
Àdúrà.
Ó yá, ẹgbẹ́ ọlẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní Lucky Ìràbọ̀ ló jẹ́ kọ́rọ̀ wọn òdìmọ̀ ládàá yìí o nínú àtẹ̀jáde alágbára tó fi ìta lànà lórí àtìlẹ̀ ìṣe alágbára kan níbi tí wọ́n ti mọ rírì àwọn ọmọ ológun tó ti sùn lójú ìjà fún ti ọdún 2022. Wọ́n níbẹ̀ ní ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe lálàyé wípé láìfọ̀ tápè, láìsí fi òlòlò fọ́hùn, láìfẹ̀ kó tọ́nà fúnra ẹni jẹ lórílẹ̀‐èdè yìí lákòótá wàyé tó lórí tẹ̀lẹ́mọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà káàkiri ilẹ̀ àgbáyé ló mọ̀ wípé ìpèníjà alákọ̀ọ́kọ́ eléyìí tó ń dojúkọ ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà òun ní ẹ̀ka ètò ààbò, níbi tí àwọn alákatakítí tí wọ́n ti sọra àwọn di kànáńjágbẹ́sẹ̀ àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò lọ́rùn. Ṣùgbọ́n nǹkan tí òun fẹ́ fi dá àwọn ọmọ ilẹ̀ yìí lójú ni pé ẹ̀ka ètò ààbò eléyìí tó ń wò pẹ́ẹ́pẹ́ẹ́ bí iná ọba tí ò dúró orí lákòótá wàyé kò ní pẹ́ di àfìsẹ́yìn tẹ́gùn fìjọ torí gbòò. Nígbà tí ó mọ̀ wá kà á sọ́wọ́ wájú, ẹni tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ nílẹ̀ yìí, Ọ̀gágun Farouk Yahaya, níbẹ̀ lòun náà ti fi àtẹ̀jáde alágbára léde níbi tó ti kọ́kọ́ gbé òṣùbà káre fún àwọn ọmọ ológun tó ń jà fitafita ní ojú ìjà lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn alákatakítí, tí wọ́n sì ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn ajínigbé gbowó lórílẹ̀‐èdè Nàìjíríà. Farouk Yahaya ní ṣe rí ẹ̀yin ọmọ ológun tẹ́ ẹ wà lójú ìjà, tẹ́ ẹ̀ ń fojoojúmọ́ jà fún ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà nílẹ̀ bàbá yín, àmàmọ́ rírì yín gidigidi. Fún ìdí èyí ńkọ́, ìjọba àpapọ̀ ò ní bẹ́sùbẹ́gbà, wọn ò sì ní tẹ̀tì nínú akitiyan wọn láti máa kó àwọn ohun ìjà olóró eléyìí tó lè tó wọ̀yá ìjà pẹ̀lú àwọn alákatakítí ẹ̀sìn bó ṣe tó àti bó ṣe yẹ. Wọ́n níṣẹ́ ìrántí ìgbàgbé àbẹ́yìí ti gbàgbé, kásáré náà yín létí wípé láìpẹ́ yìí òun ní ìṣèjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari ló kó àwọn ọkọ̀ adigbòlùjà lọ́lọ́kọ̀ òjọ̀kan fún iléeṣẹ́ ọmọ ogun. Wọ́n ní ẹsẹ̀ṣẹ̀ rí ẹ̀ tí ì rí nǹkan kan. Kí ni Buhari kó wá tẹ́lẹ̀ rí àwọn òṣìṣẹ́ tòun ti àwọn èròjà lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí àwọn tó ń kó bọ̀, wọn ò ní wò ó tán, àwọn alákatakítí ò ní lè dúró dòdòmídòmí. Wọ́n ní kí ni eléyìí, kí ló bọ́ọ̀lẹ̀ sí? Òun làwọn ikọ̀ alákatakítí ISWAP làwọn náà bá ṣe ní bá a ṣe gbọ́nlé ọkọ òun náà la ṣe gbọ́nlé àlè, látàrí bí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tòun ti ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè yìí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní máa fín àwọn lápè, àwọn náà tún ti ṣetán láti tún létò. Gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ àwọn pátápátá ní apá àríwá léde Nàìjíríà, àwọn ti ṣetán láti tún létò torí pé àwọn ò ní lajú àwọn lẹ̀ kí ìjọba kún ó ti talùbọ̀ mú àwọn ní ojú. Àtẹ̀jáde alágbára tó tẹ̀ wá lọ́wọ́ níbi tí àwọn ikọ̀ alákatakítí ẹ̀sìn ISWAP ní apá àríwá léde Nàìjíríà tí àwọn náà tó ti fi fọ́nrán alákàálẹ̀ kan tí wọ́n ti fi léde. Wọ́n ní ìjọba àpapọ̀ àwọn ti hù gbọ́, iléeṣẹ́ ọmọ ológun àwọn ti hù gbọ́ wípé ẹ ti gbé èròjà dìgbòlùjà kan eléyìí tó jẹ́ ọkọ̀ dìgbòlùjà tí wọ́n ń pè ní Tukano. Wọ́n ní sẹ́ẹ̀rí Tukano yìí, ó mà ṣeé ṣe kó bà nǹkan jẹ́ mọ́ àwọn lára. Fún ìdí èyí, àwọn alákatakítí tí àwọn jẹ́ ISWAP ní agbègbè eléyìí tí wọ́n ń pè ní Gara, agbègbè tó ń pè ní Kayowa, agbègbè tó ń pè ní Tumbumuru, tòun ti agbègbè Kanawa, agbègbè Tikungudu àti agbègbè Tambuna, eléyìí tí gbogbo ẹ̀ tó ń bẹ̀, kọ́lọ́n kó ṣàánú mi. Wọ́n ní gbogbo ẹ̀ ó ń bẹ ní apá àríwá léde Nàìjíríà. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí, agbègbè tó ń pè ní Jubunlara àti agbègbè Wúgó eléyìí tí gbogbo ẹ̀ wà ní apá àríwá léde Nàìjíríà, àwọn ti ṣe ìpàdé alágbára ìyẹn àwọn tí àwọn jẹ́ ISWAP, àwọn sì ti tún létò, àwọn ti rìṣọ́fù o. Wọ́n ní lẹ́yìn tí àwọn rìṣọ́fù, àwọn wa ti ṣetán láti máa wọ̀ yájà pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun lọ́nà yẹ̀wù tí wọ́n bá rí kí wọ́n gbé bọ̀ tó. Platform Time ló fi rèyìn rẹ lélẹ̀ o, kọ́lọ́n kó ṣàánú mi.
Dárò yẹn padà.
Ìròyìn èwo?
Báwa tún àwọn agbègbè yẹn kà tún àwọn tí wò bá gbọ́.
Wọ́n ti gbọ́ òun rè òun ibi ló wà òun ni.
Àwọn kan Ṣé ok, àwọn agbègbè
Ó mọ̀ kí mo gbélé Haúsá dáadáa, mo gbé Haúsá.
Bíi agbègbè bíi márùn tó ṣíwájú yìí.
Gara. Ẹ òun ni Tumbungburu, Kanawa, Chikungudu, Kualara, Kita, Ugo, Julumbura.
O sọ orúgọ́gọ́ náà, orúgọ́gọ́ náà, orúgọ́gọ́.
Èmi ò dáko, kò ságbè tó ń jẹ́ wúgọ́gọ́.
Ẹ jáde ká polówó ọjà. Victor ń pè wá, ẹ má jẹ́ ní ó bẹ́ láàárọ̀ yìí.
Thank you.
Ẹ já polówó ọjà, ń padà bọ̀.
Oṣù bàbá gan rẹ́rìn pé ìwọ tún ní gúlúmbúrú.
Gbọ́gbọ́gbọ́gbọ́.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àlọ́ o. Bí èèyàn bá fẹ́ ralẹ̀ tí kò fẹ́ kó sọ́wọ́ oníjìbìtì, kí làwọn nǹkan tó yẹ kíru ẹni bẹ́ẹ̀ ó mọ̀? Ta ni mọ̀ o? Ó yá, Tádé, sọ fún wa.
Iléeṣẹ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ olóòótọ́, tí kì í parọ́, tí àwọn aráàlú fọkàn tán.
Iléeṣẹ́ IAS gbóúnjẹ fẹ́gbẹ́, kódà ó gbà ó bọ̀. OGJ lẹ́ ń gbọ́ tẹ́lẹ̀, eléyìí OGJ Plus ni. Ó ga jùjùjù, torí ilẹ̀ yíkéyìí tẹ́ ẹ bára lọ́wọ́ yìí nílé iṣẹ́ IAS, ìdá 3 péré lẹ máa san nínú owó ilẹ̀ yíkéyìí tó wù yín tẹ́ ẹ fẹ́ rà. Ọ̀fẹ́ lẹ máa gba ilẹ̀ yìí ṣóde ní. Ẹ tún máa mú èyí tó bá wù yín lọ́fẹ̀ẹ́ nínú 100 búlọ́ọ̀kù 7 tàbí báàgì sìmẹ́ǹtì 10. Kò tán síbẹ̀ o. Yàtọ̀ síye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ sí ní ìbámu pẹ̀lú owó ilẹ̀ tẹ́ ẹ san, ẹ tún máa gba tíkẹ́ẹ̀tì kan lọ́fẹ̀ẹ́ sí i. Ẹ fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ṣèfàjẹ́ lọ́gbọ̀n ọjọ́ oṣù kìíní ọdún yìí. OGJ Plus ní lóòótọ́, ó ga jùjùjù. Pé 09033773189. January 15 ọdún yìí kan láǹfààní yìí mọ́.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún. Pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko pọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù kìíní ọdún tá a wà yìí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Lúwàbí Splash.
Ai, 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 ah.
Ọ̀dà Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta.
Award winning Splash FM 106.7 Abẹ́òkúta.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ rèé látẹnu Mr Quality Ayọ̀mídé Adétúnjì tòun ta yín láì gbà.
Kò tiẹ̀ rì mọ́, mo rò pé kọ́lí rì.
Quality àìkọ̀ọ̀kan náà Ó ń rì, ìwọ ni rírì.
Òkè ó sì ń rì. Ó rì mẹ́bà.
Mú ròyìn tó kù jọ.
Ó dànù ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ìpínlẹ̀ Èkìtì láti rí o.
Kí ló wí?
Nípínlẹ̀ Èkìtì, ẹgbẹ́ òṣèlú APC ti sún ọjọ́ tí wọ́n fẹ́ ṣèdìbò abẹ́lé wọn síwájú. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé ẹgbẹ́ òṣèlú eléyìí tó ń ṣèjọba lọ́wọ́, APC náà ni wọ́n ti.
Wọ́n ti sún síwájú o wípé ìdìbò abẹ́lé eléyìí tí wọ́n máa ṣe nípínlẹ̀ Èkìtì, ìyẹn lọ́dún tá a wà yìí, wọ́n ti sún síwájú kúrò ní ọjọ́ 22 oṣù kínní ọdún yìí, gẹ́gẹ́ bó ṣe sọ inú àtẹ̀jáde kan tí wọ́n fi síta nílùú Àbújá lánàá látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo tó tún jẹ́ nínú ìgbìmọ̀ májèlé bàjẹ́ tí wọ́n gbé kalẹ̀ fẹ́tò ètò ìdìbò abẹ́lé lẹ́gbẹ́ òṣèlú APC, aṣòfin àgbà John James Apanu. Ibẹ̀ náà lórí fi síta o ìpèsè rí ètò ìdìbò yìí tó yẹ kó wáyé lọ́jọ́ 22 oṣù kínní, àwọn ti sún síwájú di ọjọ́ Sátidé, ọjọ́ 27 oṣù kínní, January 27 ọdún tá a wà nù rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ní ìbámu pẹ̀lú àbá ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n mú àtúntò bá, eléyìí tó jẹ́ tàjọ elétò ìdìbò lẹ̀ wa, òun náà ni àwọn fi dàgbà lérò wípé kó lè dáa, kó lè dùn dáadáa sí i, àwọn gbọ́dọ̀ sún kíní ọ̀hún síwájú. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 18 oṣù kẹfà, June 18 ọdún tá a wà nù rẹ̀ yìí ní ìdìbò sípò gómìnà nípínlẹ̀ Èkìtì ló máa wáyé. Àtẹ̀jáde náà ni wọ́n sọ pé bí ètò ìlànà ètò ìdìbò abẹ́lé lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC bó ṣe máa lọ rèé o nípínlẹ̀ Èkìtì lọ́dún tá a wà nù rẹ̀ yìí. Wọ́n ní sẹ́rí tó bá di ọjọ́bọ̀ ogúnjọ́ oṣù kínní ọdún tá a wà nù rẹ̀ yìí, January 20, òun náà ni wọ́n máa ṣe ètò àyẹ̀wò fún gbogbo àwọn èèyàn eléyìí tó ti pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí àwọn tó fẹ́ jáde dìbò. Wọ́n ní tó bá wá di ọjọ́ Sunday, ọjọ́ 23 inú oṣù kínní, Sunday 23rd January, wọ́n lọ́jọ́ yẹn gan òun ni wọ́n máa ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú gbogbo àwọn ẹjọ́ tó ti wà ńlẹ̀ nípínlẹ̀ Èkìtì. Wọ́n ní tó bá wá di ọjọ́bọ̀, ọjọ́ Thursday, ọjọ́ 27 oṣù kínní, January 27, òun ló máa ṣètò ìdìbò abẹ́lé inú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní sẹ́rí àwọn èèyàn tó bá wá ní ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ètò ìdìbò abẹ́lé ọ̀hún láàrin ọjọ́ 28 sí ọjọ́ 29, ọjọ́ Friday sí ọjọ́ Saturday, 28 sí 29 January, òun náà ni gbogbo wọn á gbé ẹjọ́ wá tí wọ́n sì máa dá ẹjọ́ yẹn o. Èkìtì kété, ètò ìdìbò abẹ́lé APC ó di ọjọ́ 27 oṣù kínní ní ìròyìn yẹn pariwo. Ó wà inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n tún tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní. Iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ń rí sí ìgbélárugẹ ètò ìlera alábọ́dé ní tìbútòrò orílẹ̀-èdè yìí, National Primary Healthcare Development Agency, òun ló ti sí iléeṣẹ́ tòun ti àwọn ìjọba ìpínlẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà nígbẹ́rẹ́ ìpàkọ́ pé kí wọ́n túbọ̀ fi kún akitiyan wọn lórí àti máa fún àwọn èèyàn ní ìjọba ìpínlẹ̀ kó wa wọn ní abẹ́rẹ́ àjẹsára ìgbógun ti àjàkálẹ̀ àrùn COVID-19 látàrí ìṣọwọ́sọṣẹ́ àjàkálẹ̀ àrùn ọ̀hún ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí iléeṣẹ́ náà tó fi ìta lánàá ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀-èdè Nàìjíríà, tí í ṣe ọjọ́ kẹsàn-án, ọjọ́ Àìkú Sunday, níbẹ̀ ló ti ṣe lálàyé pé ìwádìí alágbára eléyìí tí àwọn ọ̀jìnì tó mọ̀ tì fún tẹ̀dọ̀ nípa ẹ̀kẹ́ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀, ó tún ti fìdí ẹ̀ múlẹ̀ o ìgbé àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tí wọ́n pè ní Omicron, ìjàpadà rẹ̀ wọ́n ló mà tó ti ń lalẹ̀ wù ní àwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè yìí. Wọ́n ní fún ìdí èyí ńkọ́, ó yẹ kí àwọn gómìnà gómìnà ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n túbọ̀ fi kún akitiyan wọn lórí àti máa pa á ní dandan fún àwọn èèyàn tó ń bẹ ní ìpínlẹ̀ kó wá wọn láti máa gba abẹ́rẹ́ àjẹsára ìgbógun ti àjàkálẹ̀ àrùn COVID-19. Wọ́n ní tí àwọn gómìnà yìí bá lè máa pa á ní dandan fún àwọn èèyàn wọn ní ìpínlẹ̀ kó wá wọn, ìrètí wà nígbà àjàkálẹ̀ àrùn COVID-19 kò ní pẹ́ wọ̀gbẹ́ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ṣùgbọ́n gbà tí àwọn èèyàn tí wọ́n bá ń búgì ọrùn tí wọ́n ń ṣàkọ́sí abẹ́rẹ́ àjẹsára COVID-19, àfàìmọ̀ kí Omicron eléyìí tí wọ́n tún ń pè pé ó tún ṣẹ̀ṣẹ̀ dé yìí kó má má jẹ́ nǹkan tóun náà tún máa fẹ̀gẹ́ sásọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Punch ló fi ìròyìn ẹ̀ lélẹ̀.
Tó ọmọ Nàìjíríà, Níbi tá a bá ìròyìn dé yìí, ẹja wá sọ́dọ̀ èèyàn ká gbọ́ látọ̀dọ̀ yín lé.
Èyí kọ́ yìí.
Ojú òpó tẹ́ ẹ máa fi dá ṣètò láàárọ̀ yìí, 07044001067 àti 08174441067.
Torí pé
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ìwo lẹ fẹ́ dá sí mbẹ̀?
Àbúrò ní kàn wá.
O.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ààrẹ Àyìnlá Ẹ̀gbá, mo kí ọmọdé kí National Radio Theatre quality kò ní bàjẹ́.
Dé Èwo ní National Radio Theatre bó o ní Radio Khalifa ní International Radio Khalifa ní.
Àwọn àwọn ẹ̀ lọ.
Ayé sápà ọmọ ìyá ẹlẹ́pà Mr Network láti ìlú Abẹ́òkúta.
Ó yá.
Ẹ wo eléyìí tí mo fẹ́ dá sí èyí tí gómìnà wa sọ, àwọn tó ń ba ìní ìjọba jẹ́, ó dùn mí, èmi kan kóró ojú sọ̀rọ̀ yẹn, ó dùn mí gan.
Ó dùn yín gan.
Ọlọ́run òtún bẹ́ẹ̀ ni kọ́ńtò yẹn ń gbọ́dọ̀ tó bá ti mú bóyá ibi tó ní kọ́ lọ ẹ náà nǹkan máa lọ, kò dá o, kíjọba fowó ṣe nǹkan kọ́ máa bàjẹ́. Ògùn ṣètò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Ẹ ṣe àdúgbò ẹ o.
Ẹ̀yẹ jẹ́ gan the Radio Khalifa.
Thank you, thank you.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀. À ń gbìyànjú láti ṣe ojú òpó Facebook yẹn, ó kàn ń.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kò tí mo ló sọ̀rọ̀ láti Damascus o.
Ó yá o.
Èyí tí mo fẹ́ dá síbẹ̀, ó tiẹ̀ kọ́ kiri bọ̀dọ̀ wọn olùtẹ̀ dá ọkọ̀ lẹ́ẹ̀kan yẹn ló pààyàn lẹ́rìn o.
Tó ilẹ̀ Haúsá ni.
Ẹ̀yin ò gbọ́ Haúsá.
Ẹ̀yin ò gbọ́ Haúsá. Ṣé ẹ gbọ́ Haúsá? Àkóyá Haúsá ní. Bá Haúsá, bá Haúsá, bá Haúsá.
Ìmọ̀kúáná. Ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Àdúrà wa gbà o.
Àmín o.
Orúkọ tèmi Wàsíù SS láti Ẹlẹ́gà.
Tó.
A kú mo kí gómìnà wa kú palẹ̀mọ́ bàbá wa tó ń bọ̀ láti Àbújá o, bàbá wa Buhari. Ayọ̀ àti ìdùnnú náà máa bá wa láyọ̀ àtàlàáfíà o. Gbogbo apáta náà ni a máa péjọ pèsè síbẹ̀ lágbára Ọlọ́run ọba o. Àdúrà wa gbà o, ọjọ́ àkórè o.
Ẹ ṣeun. Lójú òpó Facebook, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá pọ̀ ńbẹ̀ tí wọ́n ń gbóṣùbà káre fún kọ́ni ojúlówó ọmọlúwàbí. Ọlákúnlé Ọlọ́runfẹ́mi, Bọ́lárìnwá Babátúndé, Sabina Awolo, Olúwaṣèyí Ayọ̀délé, Ògúnlẹ̀yẹ Solomon, Ẹlẹ́mìdé Bólú. Àwọn èèyàn tí mò ń kà yìí, wọ́n gbóṣùbà káre ni o, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ rírì iṣẹ́ takuntakun eléyìí tí kàn ní ojúlówó ọmọlúwàbí tó ń là á lẹ̀. Adégbọlá Rahman Abe, Senior Josie, ẹ̀ṣẹ̀wọ̀n adúpẹ́ tí Amiyu Ademat.
Hello, ẹ káàárọ̀, ẹ̀ tó wà lórí ìlà yìí.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ tèmi ni Ọlọ́run Ṣẹ́gun Ṣíndódó láti Jẹ̀jà. Ẹ àti bàbá wa Buhari pé ìjọ Thursday tẹ̀ náà ń bọ̀ ní Ogun State yẹn.
Tí ròyìn sọ pé wọ́n ń bọ̀.
Tí ròyìn sọ pé wọ́n ń bọ̀, àwa náà ń gbáradì, à ń dúró dé wọn kọjọ sórí Ọlọ́run tó bá dé kọ́ gbọ̀nà Jẹjà kọjá kọjọ sórí Ọlọ́run tọ́wọ́ àwa náà ṣe gírèdì Jẹjà fún ara wa ní kọ́ wá bá wa ṣí ẹ pé ètò.
Ẹ ṣe àdúgbò.
Ẹ kò sí wàhálà, Buhari ń bọ̀ ń Jẹjà.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ máa káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi ni kọ́pẹ́ Àfáyàyà Àdìsá látàṣírò. Eléyìí tèmi fẹ́ dá sí ni èyí tí gómìnà wa tọ́nà fẹ́ mú lọ lé ìgbìmọ̀ aṣòfin pé ẹni tó bá ti ba nǹkan ìjọba jẹ́ kó ní jìyà tó máa jẹ. Then kọ́ máa rọ̀ kọ́ tó máa fi di àwọn ti community náà kún, kó jẹ́ pé àwọn àtàwọn alágbègbè náà dáadáa ṣe kí nìyẹn náà táwọn náà ń bàjẹ́, kọ́ bá fi ẹ̀ náà kún o, kẹ́ni ẹ̀ náà lè jìyà pẹ̀lú ẹ̀. Ẹ ṣe kó ẹ̀ kó ètò.
Lójú òpó Facebook, Ẹgbẹ́jìmí Abiodun David, wọ́n ní ẹ káàárọ̀ ẹ̀yin atọ́kùn ètò. Wọ́n ní akú iṣẹ́ takuntakun, àdúpẹ́. Wọ́n ní òfin gidi òun ní ìjọba ìpínlẹ̀ Kano ló ṣe lórí àwọn akẹ́kọ̀ọ́ girama. Wọ́n ní ó ló dáa kí àwọn ìpínlẹ̀ tó kù náà kí wọ́n wo àwòkọ́ṣe ìpínlẹ̀ Kano eléyìí tí wọ́n ti fòfin de mọ́ fa kùkúyè mọ́ lọ kílọ̀bù.
Ṣíṣà.
Ṣíṣà ṣíṣà. Ọ̀dà ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Hello, akó ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Mo kí àrùlé ẹgbà bàbá olóyè, mo sì kí quality o. Akó ojúmọ́, ojúmọ́ ayọ̀ ló ní máa jẹ́ fún wa.
Àmín.
Mr. Sobande látàjúbádé ẹ̀sìn ní Sábó l'Abẹ́òkúta. Ẹ̀rí èdè mo fẹ́ bá yín dá sí làwọn tó ń ba àwọn nǹkan tíjọba gbé ṣe jẹ́ yẹn tí wọ́n tó ń di. Àwọn tó ń bàjẹ́ kán ṣèdájọ́ tó bá yẹ. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn kan náà ń gbé ọ̀rọ̀ yẹn lọ. Ìdájọ́ tó bá yẹ gidi ni kọ́ fún wọn. Àwọn tó sì ń fún cable wire transformer community kọ̀ọ̀kan kiri náà kọ́ bá wa mú un mọ́ ẹ kú ètò, iléeṣẹ́ yóò lè bàjẹ́.
Àdúpẹ́. Ìjọba làwọn máa rán wọn lẹ́wọ̀n ni. Wọ́n làwọn ò rán wọn lẹ́wọ̀n, wọn ò ní wọ́n gbé wọn lọ lé ìgbìmọ̀ aṣòfin.
Hello, ẹ káàárọ̀.
Ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n ni.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Àníṣe àwọn tọ́ọ̀bù yẹn lọ́rọ̀ wọn kò yé mi sí. Nígbà yìí ìjọba tọ́bọ́tọ́bọ́ pé ọ̀fẹ́ gbógun ti wà bàjẹ́ kọ́kọ́ tún lẹ́nu lẹ́yìn pé tó àwọn àtúbọ̀bọ̀ mi yọ ẹjọ́ àwọn èèyàn yìí kò yẹ kó wọn láàrin ìlú rárá o. Ẹ kú ètò, Nàìjíríà kò ní bàjẹ́, iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín, ẹ ṣeun, adúpẹ́. Ẹja máa lọlé, ọjọ́ ti lọ o.
Ẹja máa lọlé ni.
Ibi làwọn ti máa ṣẹ́rí padà wálé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ́ lówùrọ̀ òní. Ìpàdé mi àti yín ó dorí ètò ojú abẹ nírọ̀lẹ́. Ṣe báwọn akẹ́kọ̀ọ́ ti wọlé lónìí. Kọmíṣánná fẹ́ka ètò ẹ̀kọ́ ní tìbútòrò ìpínlẹ̀ Ògùn, ọ̀jọ̀gbọ́n Arígbàbù bàbá ó wà ń bí. Ó láwọn àwa awuyewuye kan tó ti súyọ nígbà táwọn akẹ́kọ̀ọ́ wà ní ọlùdé. Ó tún ní àwọn nǹkan kan tí àwa ti kẹ́fín nípa ìṣàkóso tó ń bẹ lóde lẹ́ka ètò ẹ̀kọ́. Gbogbo àwọn wọ̀nyí la fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò ojú abẹ nírọ̀lẹ́. Àtèmi àti kọmíṣánná fẹ́tò ẹ̀kọ́ àjọ máa mú nǹkan lẹ́ rọ̀lẹ́ òní o. Títí ìrọ̀lẹ́, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, International Radio Khalifa. Thank you.
Àyìnlá Ẹ̀gbá, Mr Jawonsi, títí ìgbà tá a máa gbóhùn ara wa, ìròyìn eré àti ìròyìn ayọ̀ òní wọ́n lọ́ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa o. Jẹ́mọ̀ wáyá lójúmọ́ àárọ̀.
Thank you.